Daddy mọ what's up, ṣẹlẹ̀ mọ nǹkan daddy yẹn, wọn ò tẹ̀lé darúgbó láíláí. Sound yẹn ó gbọ́dọ̀ máa jiná kalẹ̀ náà ní tó ti yín bẹ́ẹ̀. Wọn gbàgbé tí fújì yẹn ó sì wà bẹ́ẹ̀, wọ́n embed ẹ̀, wọ́n ṣáà mix ẹ̀.
Àwọn tèmi náà ti mọ bóyá lọ́wọ́ kí fújì náà ṣe ní fújì without pé akọni pé kakọ fọwọ́ wá sí nǹkan míì tó jẹ́ ti hip hop tó ń trend, because hip hop ló ń trend lọ́wọ́ ń gbòòrò this time around. But I'm still myself, mo ṣe wà bí ṣe wà náà, fújì artist náà ṣì ní mí. Tẹ bá ní party kò mọ̀ kan kan mọ́ wedding tẹ fẹ́ ṣe, tẹ fẹ́ kó jẹ́ fújì, Paso ṣì wà ń bẹ̀. Tẹ bá lọ ní ká má kó band wà pé oní hip hop yìí náà ní wọ́ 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 àwà ń bẹ̀ ṣàmọ̀.
Láti ilẹ̀ gangan, Paso gangan lọ́ríjìn hip hop náà. Tá a bá máa wò ó, gbogbo àwọn ìbẹ̀rẹ̀ ló ti ṣe ṣàkọmọ́ Idris jẹ́ ká máa gbọ́ mi ṣáyò lẹ́wà, bàbá ti wà tipẹ́, bàbá gangan hip hop, hip hop ní bàbá, so gbogbo ẹ̀.
It was.